Wádà ẹ̀yin èèyàn mi, mo kí wa pé a kú dédé àsìkò yìí, a kú àtàárọ̀. Inú mi dùn, ayọ̀ mi kún láti fi fídíò yìí hàn wá, pàápàá láti fi kí la lè gbé báyìí, a lè pè ní àmì ìdánimọ̀ tí mo rí gbà láti iléeṣẹ́ YouTube. Bẹ́ẹ̀ ni, níbi tí a ti ń gbóhùn sáfẹ́fẹ́ lójoojúmọ́ fún ẹ̀yin ará wa, fẹ́yin olólùfẹ́ wa. This is a recognition from YouTube for reaching a milestone of 100,000 subscribers. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, tẹ́ ń wò wá, àti pé 100,000, àti pé 100,000 lórí ìkànnì YouTube. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín pé ẹ ṣé, ẹ ṣé. Mo máa ṣí o, mo máa ṣe, mo máa fi hàn wá. Mo fẹ́ fi àsìkò yìí kí wa ni pé ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ kú gbogbo ìgbà wa, ẹ kú bá ṣe ń mú wá, ẹ kú bẹ́ ṣe ń gbọ́ wa, ẹ kú àìfiwá sílẹ̀ ní ìgbà kankan. Láṣẹ Ọlọ́run bá, Ọlọ́run ò ní fi ẹ̀yin náà sílẹ̀. Kí ni a lè ṣe láìsí ẹ̀yin? Kò sí. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ẹ̀yin, lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin náà ló tún kàn. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo wa nílé iṣẹ́ Yorùbá Space TV la sọ wípé àdúpẹ́, ẹ ṣé. Ẹ jẹ́ kí wọ́n lọ fi àmì ìdánimọ̀ tí YouTube fi recognize wa wípé ńkọ́ o, Yorùbá Space o, ìwọ náà ti ń ṣiṣẹ́ yìí ó tójọ́ mẹ́ta kan, àti dá ẹ mọ̀ báyìí, ó yá gba, ó dàbí àmì ẹ̀yẹ ni pé ó yá, ìwọ náà gbà, àti dá ẹ mọ̀. Ẹ jẹ́ kí n wá lọ ṣí ẹ̀bùn náà àbí award náà. Okay. Yeah. Here we go. Here we go. Ẹ ti rí báyẹn. So iléeṣẹ́ Yorùbá Space ló wà ńbẹ̀. Ṣe ti rí báyẹn? Ẹ ti rí báyẹn. Yorùbá Space TV I reach 100,000 subscribers. So lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Mo sì nígbàgbọ́, mo sì bá ládùúrà wípé a ní sú yín, ẹ̀yin náà ní sú wa. Láṣẹ Ọlọ́run, àwa là á máa wá, ẹ̀yin là á máa bá láṣẹ Elédùmarè. Ta nínú ìrìn àjò tájọ́ ń rìn, àá tún dé 200,000 láṣẹ Ọlọ́run. Tọ́lọ́run bá pa wá, a ó dé 300,000, á dé 500,000 láṣẹ Ọlọ́run ọba. Bó ṣe máa jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé o, ẹ̀yin lẹ jẹ́ kí lè ṣe é ṣe o. Láṣẹ Ọlọ́run ọba, ojú òní tí ẹ̀yin náà. Láṣẹ Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ ṣé, kó tó dìgbà míì, èmi olólùfẹ́ yín ni Ilésanmí tí gbogbo èèyàn mọ̀ sí Yorùbá Space.